Ba shi haka.
Ya Rasulullah, kowa da kwata Allah don daga biyu kowa ne Allah ko kan jikin ku ne dan Allah mama na baba na ku sai suwa ku kawo musu kuɗi. Ya Rasulullah, wallahi za su kashe ni. Kullum haka ake mai, kullum sai sun mu haka, kullum sai sun mu haka, da safe da rana da safe, kullum sai mu haka. Dan Allah ku ji.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, ojú àwọn oníṣẹ́ láabi tó ń rọ̀ yóò dábì kankan sí ibi gbogbo náà lọ́wọ́jà wọn tó. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí wọ́n fi wọlé nǹkó tó di àsìkò ọ̀hún. Á tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àjálù ikú òjijì ti bọ́ sórí àwọn agbébọn bandits láwọn apá abìkan ní ilẹ̀ Àríwá o. Ọ̀gọ̀rọ̀ làwọn agbébọn tá sì ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà báyìí látọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n kú sákàtà àwọn oníṣẹ́ láabi yìí. Ọ̀dọ́kùnrin tó jẹ́ ọmọ ilẹ̀ Haúsá kan ló rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lákàtà àwọn ajínigbé èyí tó wà láti béèrè fún ìtúsílẹ̀ rẹ̀. Ìjà ẹkùn ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Àwọn ọmọ ogun Sunday Igbòho ti wọgbó lọ báwọn oníṣẹ́ láabi bandit ní ilẹ̀ Káàrọ̀ Òjìrè. Wọ́n ní ìjà ti bẹ̀rẹ̀ láàrin àwọn àtàwọn agbésùmọ̀mí tó fẹ́ máa domi àláfíà ilẹ̀ Káàrọ̀ Òjìrè rú. Ẹ kò gbọ́dọ̀ dáríjì wọn o, ikú gbóná ni kẹ́ ẹ fi pa gbogbo wọn pátápátá polongodo bọ́wọ́ bá ti bà wọ́n báyìí. Ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ló ṣe ìkìlọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé tọ́wọ́ bá ti tẹ̀ àwọn tán jí tán jẹ́ agbésùmọ̀mí tán domi àláfíà ilẹ̀ Káàrọ̀ Òjìrè rú, kàn ṣekú pa wọ́n ni. Adúpẹ́, adúpẹ́ pé òkun ikọ̀ ológun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí àwọn ènìyàn 12 tí àwọn ẹ̀mí àwọn ènìyàn 92, 92, táwọn agbébọn jí gbé sákàtà wọn ní ìpínlẹ̀ Borno. Tinubu jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ lórílẹ̀-èdè yìí sọ pé ìjọba àwarawa sì ń ṣiṣẹ́, ó sì ń ṣiṣẹ́ láwọn ààyè ìpínlẹ̀ nínú òṣèlú. Àkúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó tá a tún ti dáńtọ́ fúròyìn lájọ balẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba. Mímọ́ ṣe tiwa kọ́ wa àyànfẹ́ ìfẹ́ àtàtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa ńlá rígbà àníyé kìyìn àníyé kìyìn pípẹ́ ṣeun ẹkú gbogbo gbà. Kókó oníròyìn lẹ ti gbá látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rẹ̀ ẹja máa sísọ lójú eegun rẹ̀. Àjálù ikú ti ṣe bẹ́ẹ̀ bọ́ sórí àwọn agbébọn bandits láwọn apá abìkan ní ilẹ̀ Àríwá o. Ọ̀gọ̀rọ̀ làwọn agbébọn tá sì ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra báyìí. Ní ìpínlẹ̀ Katsina láti kọ́kọ́ sísọ lórí ètò fún ti àkókò yìí pẹ̀lú bí ikú ṣe pa àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí àti agbébọn bandits ní kọ̀rọ̀kọ́ndú àwọn agbègbè ọ̀hún lábẹ́ Operation Forest Sanity ẹlẹ́ẹ̀karùn-ún ní ọjọ́ 21 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí náà ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi náà ní òpópónà Dandume sí Damari èyí tó bẹ ní ìtòsí ìlú tó pè ní Gamji, níbi tá ti dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi agbébọn tán fomi tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ṣe má fọ̀rọ̀ gùn, níṣẹ́ ni wọ́n dojú ìjà kọ wọ́n, wọ́n sì ṣekú pa bandit kan nígbà tó ń gba ìbọn AK-47 kan pẹ̀lú AK-47 magazine ọyọ kan àti ọ̀kadà lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún, níbi tá sì láwọn tó kù náà fara gbọgbẹ́ ṣáájú kí wọ́n tó bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ehoro. Bákan náà tún wá ní ọmọ ṣe sórí o ní agbègbè tó pè ní Kirawa ní ọjọ́ 22 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, èyí ò ní ìpínlẹ̀ Borno, pẹ̀lú bá ṣe ní àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà dojú ìjà àwọn ikọ̀ ISWAP àti ikọ̀ Boko Haram ní ààlà orílẹ̀-èdè Nàìjíríà sí Cameroon. Níṣe ni wọ́n jọ rọ̀jò ìbọn náà lera wọn lórí fákàkà ìmọye wákàtí, ṣùgbọ́n níṣe ní kọ́ ọmọ ogun lẹ̀ yìí náà rí ìkúnlọ́wọ́ tọmọ ogun ojú òfurufú tán rí gbà níbi tí wọ́n ti ṣekú pa 12 lára àwọn oníṣẹ́ lábí agbésùmọ̀mí ikọ̀ Boko Haram àti ISWAP ọ̀hún. Ọ̀gọ̀rọ̀ àti àkàkà ìmọye lóhun ìjọ olóró tó tún gbà kalẹ̀ lákàtà àwọn ènìyàn náà gẹ́gẹ́ bí ìbọn AK-47, PKT machine gun àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òkú àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí náà ó ń bẹ lákàtà wa, tẹ́ bá fẹ́ rí i lórí ìkànnì WhatsApp, á sì fi ṣọwọ́ sí yín ní wàràǹṣeṣà. Ẹ gbà mí o, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n kú sákàtà àwọn oníṣẹ́ láabi. Ọ̀dọ́kùnrin ọmọ ilẹ̀ Haúsá kan tí àwọn agbébọn jí gbé sákàtà wọn ló rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọlédè Nàìjíríà láti tètè ṣùgbọ́n òun ká lè wọ́wọ́ ìtúsílẹ̀.
Ọ̀dọ́kùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Muhammadu Sani Atairu, ó ní ó wá láti abúlé tó pè ní Kware ní ìpínlẹ̀ Sokoto, èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jí gbé, táwọn oníṣẹ́ lábẹ́ wọn sì ṣe àtẹ̀jáde fọ́nrán bí wọ́n ṣe ń fi ìyà jẹ ọ̀dọ́kùnrin ọ̀hún ní àkàtà wọn. Níṣe ni wọ́n lu ọ̀dọ́kùnrin náà bíi kúkú bíi yíyè. Níṣẹ́ náà sì ṣe náà lẹ́yìn pé lásìkò tó náà ń ṣe ìrìn àjò náà jí gbé, gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ ti ọmọlé ẹ̀kọ́ gíga ti Unijọ́sì ètò gba ìtúsílẹ̀ rẹ̀ níbi ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ti ọ̀dọ́kùnrin Muhammadu Sani Atairu yìí, ó ní ó ṣe rí. Níṣe ni a ṣe àfihàn fọ́nrán níbi tá ti ṣe bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ṣùgbọ́n àní láǹfààní láti ṣe àfihàn bá ṣe ń fi ìyà jẹ, torí pé ìkànnì YouTube tá a wà yìí kò fi àyè gbà wá. Níṣe ni ọ̀dọ́kùnrin ọ̀hún ló rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè yìí lápapọ̀ láti tètè dìde ṣùgbà rẹ̀ kó lè gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi. Ọlọ́wọ́dàn wa, ẹja fọgbọ́n àánú káfíńgé wọlé.
Rasulullah, kowa da kwata Allah don daga biyu kowa ne Allah ko kan jikin ku ne dan Allah mama na baba na ku sai suwa ku kawo musu kuɗi. Sai ya Rasulullah, wallahi za su kashe ni. Kullum haka ake mai, kullum sai sun mu haka, kullum sai sun mu haka da safe da ranar da safe, kullum sai mu haka. Dan Allah ku ji tausaya, kuma haka nake kwana. Dan Allah ne wallahi ku tausaya ku kawo kuɗi ko menene ku safe da ranar. Jama'a ku taimaka, kowa da kowa don daga biyu dan ya Rasulullah ji tausayi na gani duk yadda suke mai. Wallahi kullum haka ake. Dan Allah ko kan jikin ku ne ko wace iri ne ko menene, dan ya Rasulullah ku tausaya ku ake. Wallahi ina cikin bala'i da wasu. Dan Allah ta nai mama na da baba na da kowa da kowa don da mai san da Allah, amma wanda bai san da bai taimaka. Wallahi haka nake kwana gaskiya mu ya Rasulullah ko da ga.
Ẹ káàbọ̀ padà. Ẹlẹ́dùmarè yóò kú bá wa fòpin sí gbogbo àìsí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Mú tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Ìjà ẹkùn ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu báyìí. Àwọn ọmọ ogun Sunday Ìgbòho ti wọnú igbó lọ báwọn bandits ní ilẹ̀ káàrọ̀ òjìrè. Wọ́n ní ìjà ti bẹ̀rẹ̀ láàrin àwọn àtàwọn agbésùmọ̀mí ní ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ ogun tí olóyè ọmọ Adéyẹmọ tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho, tó jẹ́ ajìjàǹgbara tó pè fún ìdásílẹ̀ ilẹ̀ káàrọ̀ òjìrè ní ilẹ̀ Yorùbá, níṣe ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ báyìí. Ẹ̀tọ́ pé orúkọ wọn ní Ìjà Ẹkùn. Nínú fọ́nrán kan tó tẹ̀ jáde síta lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 23 oṣù karùn-ún ọdún táwọn yìí náà ti ń ṣe àlàyé wípé àwọn ti bẹ̀rẹ̀ sẹ́ ní pẹrẹwu, kò sẹ̀ nílò ìgbà tí ìjọba bá tó sọ wípé káwọn máa gbọ́ ọ̀sọ́hún káwọn tó bẹ̀rẹ̀ sẹ́, torí pé ilẹ̀ bàbá àwọn lélẹ́yìí, dandan sì ni àwọn gbọ́dọ̀ dáàbò bò. Fún ìdí èyí, wọn ní àwọn ti wọnú gbó lọ báyìí o láti lọ dojú ìjà kọ àwọn agbésùmọ̀mí bandits tó fẹ́ máa domi àlàáfíà ilẹ̀ Yorùbá, tó fẹ́ máa dà á láàmú. Wọ́n sì ní eléyìí kì í ṣe ọ̀rọ̀ eré o, bẹ́ẹ̀ ni kì í ṣe ọ̀rọ̀ arúmọjẹ àbí ẹ̀tàn. Fún ìdí èyí, níṣe ni àwọn bandits wọ́n ti rógò báyìí, wọ́n sì ti rugi oyin pẹ̀lú bí àwọn ọmọlẹ́yìn Sunday Ìgbòho báwọn ṣe ti ṣetán láti dojú ìjà kọ àwọn ènìyàn ọ̀hún. Ọlọ́wọ́dàn wà ẹja rí fọ́nrán náà.
Ìjà Ẹkùn security alert kòkòkò ló ń lè inú oko la wà yìí o. Operation ó ń tẹ̀síwájú. Ìjà Ẹkùn security alert kò kí ṣeré. Ṣe ti rí inú forest la wà yìí? Ṣe ti rí? Kò kí ṣeré. Ìjà Ẹkùn so ó confam. Inú oko la wà yìí. Ṣe ti rí? Inú forest la wà yìí. Tó bá dáa mọ̀ so kò kí sọ̀rọ̀ ẹnu o. Inú forest la wà yìí. Sórí bí eléyìí.
Ẹ kò gbọ́dọ̀ dáríjì wọn o, ikú gbóná ni kẹ́ ẹ fi pa gbogbo wọn bọ́wọ́ bá ti tẹ̀ wọ́n báyìí. Ìmáàmù àgbà nílùú Ògbómọ̀ṣọ́ ló ṣe àlàyé fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí àwọn bandits tán ṣe bẹ́ẹ̀ ṣekú pa olùkọ́ ilé ẹ̀kọ́ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà. Ìmáàmù àgbà tìlú Ògbómọ̀ṣọ́ inú Ìmáàmù Yunus Taliat Ayélára ẹlẹ́ẹ̀kejì ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ní ìwàásù ní ọjọ́ Jímọ̀ ọ̀sẹ̀ tí a lò sẹ́yìn yìí, níbi tó ti sọ̀rọ̀ lórí àwọn oníṣẹ́ láabi bandits tán wọnú ìlú ní Yàwọ́ta, tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ gbé, tí wọ́n sì ṣekú pa ẹni tó jẹ́ olùkọ́ onímọ̀ ìṣirò èyí tí wọ́n dú lọ́rùn, èyún Ọ̀gbẹ́ni Michael Oyedokun. Níṣe ni ìmáàmù àgbà náà ló sọ dímọ̀ wípé ìdájọ́ inú ẹ̀sìn tó wà nínú Kùránì tó fojú hàn gedegbe ó ní wípé ẹnikẹ́ni tó bá ti wúrú ìwà báyìí, ẹ má ṣe dáríjì irú wọn, ẹ ṣekú pa wọn náà láì bẹ̀sùbẹ̀gbà, nítorí wípé ẹni bá pa ni, dandan ni ká ṣe ikú pa òun náà gẹ́gẹ́ bí Kùránì bí ó ṣe sọ. Ìmáàmù àgbà ọ̀hún ó korojú sí ìṣẹ̀lẹ̀ náà, ó sì ṣàlàyé wípé kì í ṣe kí ìjọba kó tó wá padà dáríjì àwọn èèyàn ọ̀hún látàrí wípé wọ́n ní wọ́n ti di àtúnbí. Irú wà bẹ́ẹ̀ ó kù díẹ̀ káàtó bí ìjọba bá lè ṣe. Ọlọ́wọ́dàn wà ẹ̀jẹ̀ àrí.
Ìjọba tọ́wọ́ yín bá ti tẹ̀ wọ́n, tẹ́ ẹ fìdí ẹ̀ múlẹ̀ fáwọn ni. Ìtàlùkùránì sọ ni pé ẹ gbọ́dọ̀ foríjì wọ́n, ẹ pa wọ́n.
Torí pé ẹni tó dájú tó lè gbé àdá, ah, mathematics teacher, teacher maths ọ̀pọ̀ èèyàn mélòó ló mọ maths láyé? Èèyàn mélòó? Ah, ẹni tí ò jẹ́ kẹ́lòmíì lè lọ sí school, mathematics wà ń bẹ̀.
Káàbọ̀ padà. Kẹlẹ́dùmarè kó jẹ́ kí ọwọ́ tẹ̀ wọ́n, kí ìjọba wa náà sì lè ṣe ìdájọ́ òdodo lórí bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ lórí àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ẹ̀túnjà mọ̀ sún sọ́wọ́ iwájú. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun. Ikọ̀ ológun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí àwọn ènìyàn tí òǹkà wọn jẹ́ 92, 92, èyí táwọn agbébọn ọ̀hún tán jí gbé sákàtà wọn ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ní ìkọlù pẹ̀lú àwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram àti ISWAP ní agbègbè tá pè ní Dutse Kura ní òpópónà Buratai sí Kamuya tí ń ṣe ìjọba ìbílẹ̀ Biu ní ọjọ́ 21 inú oṣù karùn-ún ọdún tá a wà yìí títí di ọjọ́ 23 oṣù karùn-ún ọdún tá a wà yìí, níbi tí wọ́n ti gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú àwọn oníṣẹ́ láabi náà lásìkò tán ni wọ́n gbìyànjú láti sá kúrò nínú agbègbè ọ̀hún lọ sí agbègbè tó pè ní Mangari Dora láti lè sá àsálà fún ẹ̀mí wọn pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n ti jí gbé, èyí tó nǹka wọn jẹ́ 92, 92. Níṣe ni wọ́n ní àwọn jọ ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ ara wọn nílò tọwọ́ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tó sì dùn àwọn oníṣẹ́ láabi náà lára dáadáa, débi pé wọ́n pa àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún, wọ́n fi wọ́n sílẹ̀ wípé bíná ń jó ni tí ń jó ọmọ ẹni tààrà ẹni là kọ́kọ́ pa náà bá bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀, wọ́n sì júbà eworo sá lọ tèfètèfè. Níṣe ni a ṣe àfihàn fọ́nrán bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí àwọn ènìyàn ọ̀hún padà wá sílé láyọ̀ àti àlàáfíà.
Gentlemen, please extend backward. Just extend backward.
Nobody should go. Okay, these ones are going that direction.
Don't go that side. Just extend like this. Go that.
Baba.
This thing.
It's okay. Come to this side. Okay, I'm talking to you. Don't go to that thing.
Come here.
Hey, follow here.
Da Allah ka yi hakuri. Da Allah, me sunanka? Ka zauna kawai, kar ka damu.
Sunana Muhammad Lawan.
Aha, daga ina zuwa ina?
Daga Buni Yadi zuwa Buratai.
To, ka ce me ya faru?
Nace mun zo daidai junction nan muka da mashina.
Ẹ káàbọ̀ padà. Ká máa tẹ̀ sọ́wọ́ wájú lóní tere èjì tere báyìí. Tinubu jáwé olúborí o nínú ètò ìdìbò abẹ́lé sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC káàkiri gbogbo ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ sọ wípé ìjọba àwa ara wa ti ń ṣe democracy, ó sì ń ṣiṣẹ́ láwọn ààyè ìpínlẹ̀ nínú òṣèlú gbogbo. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣe bẹ́ẹ̀ jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé tí wọ́n ń pè ní primary ti ẹgbẹ́ òṣèlú APC láti díje dupò ààrẹ nínú ètò ìdìbò ọdún 2027 káàkiri ìpínlẹ̀ tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọn làárẹ̀ ti ṣe bẹ́ẹ̀ tó ti yege nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó sì mọ bá àwọn orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ ní Ìkòyí, níbi tó náà ti ṣe ètò ìdìbò ọ̀hún tí ń ṣe ìpínlẹ̀ Èkó. Ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé ìjọba àwarawa ó sì ń ṣiṣẹ́ láwọn ìpínlẹ̀ ní inú ẹgbẹ́ òṣèlú gbogbo, ètò ń túmọ̀ sí wípé níṣe nínú òun dùn sí àbáyọrí bí nǹkan ṣe lọ lórí ètò ìdìbò abẹ́lé ọ̀hún. Bákan náà ló ní inú òun dùn sáwọn gómìnà gbogbo tí wọ́n ṣe àṣeyọrí lórí bí wọ́n ṣe ṣiṣẹ́ wọn bí iṣẹ́ láti lè jẹ́ kí àlàáfíà àti ìjọba àwarawa kó jọba lásìkò tí ètò òṣèlú ti abẹ́lé náà tó lọ nínú ẹgbẹ́ òṣèlú APC. Òun náà ní ìfiṣẹ́nu mi dédé síbí nígbà tá a bá ṣe bẹ́ẹ̀ kí ó níyàn wípé ẹ ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wà jẹ́ ẹ̀kú àìbínú. Mo kí alọ́kùnrin lóbìnrin wípé a kú pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀, ìsinmi aláyọ̀ wọn lélẹ́dùnmarè yóò máa fẹ́ nìkọ̀ọ̀kan wá sí gbogbo àwa tá a jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Mo kí gbogbo àná wípé a kú ìmúra ọdún iléyá, ọdún ayabo fẹ́nìkọ̀ọ̀kan wa o. Àyànfẹ́ Elédùmarè ń dúró de nǹkan ọdún o láti ọ̀dọ̀ yìí tẹ́jú olólùfẹ́ wa tá a jẹ́ ń ṣe ọdún iléyá yìí. Gbogbo ọdún tó bá ti bá wa láyé, ọdún wa náà ni akíta wa ti Kérésìmesì náà nígbà tó dé, bẹ́ẹ̀ làwọn èèyàn fi nǹkan ṣọwọ́ sí wa. Á tún máa retí títa wa ọmọlẹ́yìn Muhammadu àtàwọn ẹlẹ́sìn mùsùlùmí ní gbogbo orílẹ̀-èdè àgbáláyé. Ire àtayọ̀ láfi máa pàdé o. Ọlọ́wọ́dán wa, ẹja wo fọ́nrán ààrẹ Bọ́lá Ahmed Tinubu ká fi máa sọ wípé ó dìgbà o.
This is politics, grassroots politics, where every member of the party has a right to participate and be involved. It's to ensure that we have an internal democracy and it's peaceful and well organized.
You gave the state governors the permission to go ahead and organize an acceptable primaries across the country. Are you satisfied with the process so far?
So today, I am very satisfied, very, very satisfied that these governors, they've done well in their various states. Too far from the world congresses to local government congresses.
ALF Yorùbá TV.